Yeah, Baby.
Ẹ̀yin bọ́bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni ṣe wà pa?
Yeah, mo wà okay.
Ẹ mo ti wà concern pẹ̀lú nǹkan kan ni.
Má bàa bọ̀.
Màá send ẹ ní message bóyá bíi mẹ́rin àbí márùn-ún. Wàá kàn máa reply mi pẹ̀lú ẹyọ kan. Kí ló ṣẹlẹ̀?
Èyí tó need the reply ni mo máa reply sí.
Òun wà ní mi.
Ló ṣe wá ń send mi ní message ẹyọ kan.
Wèrè.
Yeah, because mo like ẹni tó bá ti ń rojọ́ jù. You talk too much.
Ayé fẹ́ bàjẹ́.
Kí ló mean by I talk too much nínú relationship? À ń fẹ́ra wa ní now.
Mo understand, but then ọkùnrin ò gbọ́dọ̀ máa rojọ́ jù, like sometimes àwọn nǹkan tó bá necessary ló yẹ kó máa sọ.
Ẹyẹ ni mí. Ẹ wọ́ sí o.
Bóyá tó bá fẹ́ send owó, àbó fẹ́ send gift, àbó fẹ́ ṣe nǹkan gidi fún mi, o fẹ́ surprise me, or maybe o fẹ́ jẹ́ ká jọ jáde, àwọn ẹjọ́ bẹ́ẹ̀ yẹn ló yẹ kó máa gùn. But àwọn nǹkan tó máa ń sọ ńgbà míì, they are not necessary, so kò really need the reply.
Oh, Kí ló mean by that? Pé feelings mi ò need the reply.
Òun crazy.
I'm trying to express myself now. Wá ti understand èmi náà.
Ọkùnrin ò ní time fún gbogbo àwọn yẹn, like àwọn ọkùnrin tó mọ̀ pé yes, mo tó ọkùnrin, wọn ní time àti máa ra àwọn ẹjọ́ feelings or whatsoever.
Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ ni o.
Iṣẹ́ ẹnìkan ló máa wà lórí ẹ̀, like àwọn responsibility ẹnìkan ló máa kàn gbogbo máa jẹ́ kó wà lórí ẹ̀.
Ẹ̀ ń jèrè.
Iṣẹ́ ọkùnrin ni pé kọkùnrin ṣe ẹ̀tọ́ ẹ̀. Kò ní láti máa rojọ́ ju, kò ní láti máa sọ feelings ẹ̀ fún mi, like, oh, really need it now, ọkùnrin ni ẹ́. Ó yẹ kó lè Yeah, as ọkùnrin, o lè handle feelings, o lè handle everything.
Okay, wọ́n need the gift.
Ó yẹ kó wá máa
Azọkùnrin, azọkùnrin, ṣé máa yí ọkùnrin tẹ́tí bàjẹ́ pẹ̀lú statement yẹn? Ṣé ní that I talk too much?
Orí ẹ̀ ti burú ni.
Mo express ara mi ni na mi ìrojọ́ náà. Ah, wẹ́ẹ́ lọ wá ń tà láti bá mi sọ yẹn.
Ó jọ jọ jọ, mo like ọkùnrin tó bá ti ń rojọ́.
Àwọn fẹ́ wọ́n dà nìyẹn o.
Yeah.
Àfi wà ní kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí.
So jẹ́ ká order Red Label.
Ọ̀fẹ́ jèrè ni.
Ẹ̀ jẹ́ n béèrè price ẹ̀.
Yeah.
Ayé ẹ ti bàjẹ́.
Lára nǹkan tí mò ń sọ náà nìyẹn. Why on earth ló tún máa sọ pé ó fẹ́ lọ béèrè price?
Tani ẹ?
As a man.
Ṣé kíkọ́ tó ń bọ́ gbèsè ní ọba tèmi jẹ́ náà?
Nǹkan tí mo fẹ́ nìyẹn, that's what I want. You should just call them and order it. O ní ìdá tí sọ pé ó fẹ́ wo price, ó fẹ́ béèrè price ẹ̀.
Agbára mi ò bá ká ńkọ́?
Báwo lágbára ò ṣe ní ká?
Wọ́n ló l'account mi ni.
Ok, ó gbére mi jáde báyìí ń sọ olówó.
Who are you?
Ògùn máa pa ẹ̀ tani ẹ?
Oh, like, wò mí látòkè délẹ̀.
Ta ni ẹ́?
I don't understand. Like, bí mo ṣe tó yìí, ó gbé mi jáde, mo sọ pé mo ní ìdí
Jókòó jàre, owó 70 kilo ni, ó ní kí n máa yẹ̀ ẹ́ wò. Kí ló ṣe ẹ́?
Ṣé wàá òkè?
Mo jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó bá wa wá bíbá yìí. You need to o ò lè order now, baby.
Mo lè order báwo?
Ó tún ti sẹ́.
Àmọ́ order now, jẹ́ n béèrè price nǹkan tó bá fẹ́.
Mo lè béèrè price. Ọkùnrin ò ní ìdá tí máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Like,
Ó dá mi ìṣọkùnrin, obìnrin ni mí.
Bọ wèrè ti ṣẹlẹ̀.
Ah, èwo ni pé ọkùnrin gbọ́dọ̀ máa sọ, ọkùnrin gbọ́dọ̀ máa sọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀? Tí máa sọ̀rọ̀ nínú relationship, báwo ṣe wáyé fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀?
Mo báwo mo ṣe máa sọ pé nǹkan tí mo fẹ́ lélẹ̀ tó máa ṣe àti mo fẹ́ béèrè price?
Agbára mi ò ká Red Label báwo?
Àwọn nǹkan mi gan.
Ah, mo Red Bull tí ò bá sí Red Label.
Mo já ọ ni.
Tágbára ò bá ti ká Red Label, then agbára ò lè ká mi, because o lè tọ́jú mi nìyẹn. Ó ti ń rojọ́ jù. That's what I'm telling you. You talk too much. Ìgbà tó yẹ kó fi máa ṣe àwọn nǹkan tí mo fẹ́ fún mi, ó fi máa ń rojọ́.
Baby, agbára mi ká iná.
Àwọn unnecessary ẹjọ́ ló ń rò. Ra nǹkan fún mi, sọ fún mi pé agbára ò ká, then relationship yóò lè work, because I need a èmi ò need àwọn responsible guys, àwọn tó yẹ pé mo lè pè at once, ọ̀ ní rojọ́ ju, "Baby, send your account." Àwọn tó yẹ pé nǹkan tí bá ti ní ló máa ṣe fún mi, ọ̀ ní máa bá mi máa rojọ́. Gbogbo àwọn ẹjọ́ tó rò ń díẹ̀ mi yẹn, kò ní sáwọn ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. So gbogbo àwọn ilé tó ń ṣe yìí.
Ó lágbára mi ò ká àbí?
Yeah.
Jẹ́ ń gbé ẹ̀wò náà, agbára mi ká ẹ̀, jẹ́ ń gbé ẹ̀wò náà.
Ṣé irú nǹkan tá à ń sọ nìyẹn?
Irú agbára wo ló wá ń sọ?
Sọ fún ẹ náà ni ó ti daft jù.
Bàbá ẹ̀ daft, mo rò pé ṣépè fún ẹ.
Man, I don't like shouting. I don't deal with men like you.
Ẹ wo àbántẹ́wọ́ láì jìnnà, ò ní lọ bẹ́ẹ̀ bá ń tẹ́ padà. Mi lè ṣọ́tọ̀nà méjì.
No, má pariwo jù, mo ju gbogbo àwọn yẹn
Bá mi tẹ̀ ẹ́ sí ọ̀gbẹ́ fún ẹ tẹ́yìn sórí ẹ̀kọ́ pàtàkì máa lọ.
Level ẹ̀, because gbogbo àwọn ìwà oníṣẹ́ báyìí, I don't do it.
O sí level mi, ò dẹ̀ ní bùkátà.
Yeah, mo sí level ẹ̀.
Olè ní gbogbo ọ̀sẹ̀.
Ọkọ mọ bẹ gbẹ pé má pariwo lórí.
Ẹ Oya. 90 44 74 83 21.
90
Wá send ẹ̀ bẹ́ẹ̀ yẹn, fi tájì sí sórí ẹ̀ náà.
Help life ẹ because.
Help life bàbá ẹ̀ lé. Aláyé tẹ́wọ́. Tẹ́wọ́.
Help your life, my help your life ẹ.
Olè ọ̀fọ́n àmàjìrì.
Ènìyàn ti lọ.
Wá ó ya picture ẹlẹ́kan náà, bá ń delete ẹ̀. Ebi mo bí ẹ wá bí, bá ń delete ẹ̀.
Ọmọ olè ó ń jìbìtì.
Delete ẹ̀.
Hey,
Rípà.
Gbogbo àwọn fídíò tó ṣe ní background tó fà yẹn, delete ẹ̀.
Táwọn àbúrò ibẹ̀.
Really?
Delete ẹ̀. Má ní mi lára.
Kò í sí o.
Hey.
Ah, ṣé bí point kéré ni òní bó ṣe fine ni? Delete ẹ̀, delete ẹ̀.
À ń kan mí o.
Kò sí, má sọ̀rọ̀ jù.
Ọfẹ́ sọ burúkú ni.
Then wo recently nǹkan recently delete.
Ìkàlẹ́ mi.
Ṣé wàá okay?
Bàbá ẹ̀ ò wá okay.
Èmi àárẹ̀ kà.
Calm down fún ẹ.
Aláyé ṣí kò delete ẹ̀, delete ẹ̀.
Màá kọ́ wa gbẹ́nu bọ̀dé lọ́wọ́ ẹni.
Ẹ wèrè abuki jẹ.
Bàbá ẹ̀ ń bugi jẹ.
Ọ̀fẹ́ dá fún ẹni.
Báwo yà ó nìyẹn, ó nìyẹn.
Ó delete, ó yá, gbé bàgẹ́.
Ó tó sọ, ṣé mo fẹ́
Gbé bàgẹ́, nìṣó ń ta.
Má fọkàn mi jọ.
Má lọ́jọ́.
Lórí burúkú lọ wèrè.
Bọ́tà.
Ọdẹ lọ dáàmú ni.